Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run fi rán mi sí ìjọ rẹ̀ tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà, òun náà ni ẹ̀sìn yàtọ̀ sí ìgbàlà. Ìgbàlà yàtọ̀ sí ẹ̀sìn. Ọ̀run àpáàdì ní ẹ̀sìn ń kó àwọn èèyàn lọ. Inú wàhálà ayérayé, ìdààmú ayérayé, ìpọ́njú ayérayé, ìṣòro ayérayé ní ẹ̀sìn ń kó ayé lọ. Ìgbàlà tí Jésù mú wá, òun ló ń kọ́mọ ènìyàn lọ sí ìjọba Ọlọ́run. Ìgbàlà yàtọ̀ sí ẹ̀sìn. Ìgbàlà tí Jésù mú wá ló ń ṣe iṣẹ́ ìràpadà ọkàn ènìyàn. Ìgbàlà tí Jésù mú wá ló ń tú ọkàn ènìyàn sílẹ̀ kúrò nínú ìdè ẹ̀ṣẹ̀. Ìgbàlà tí Jésù mú wá ló ń tú ọkàn èèyàn sílẹ̀ kúrò nínú ìdè ogun, ìdè wàhálà, ìdè ìṣòro, ìdè ẹkún tí èṣù àti ẹ̀ṣẹ̀ fi ọkàn èèyàn sí. Ìgbàlà tí Jésù mú wá ló wá tú ọkàn èèyàn sílẹ̀ nínú ìdè ayé. Bíbélì sọ fún wa nínú Jòhánù kínní orí 5 ẹsẹ̀ 5, ó ní ta ló ṣẹ́gun ayé? Ẹni tó ní ìgbàgbọ́ nínú Jésù ló ṣẹ́gun ayé. Kó tó lè ṣẹ́gun ayé, wàá ní ìgbàgbọ́ nínú Jésù. Kó tó lè ṣẹ́gun ẹ̀ṣẹ̀, wàá ní ìgbàgbọ́ nínú Jésù. Kó tó lè ṣẹ́ ogun ẹ̀mí òkùnkùn, wàá ní ìgbàgbọ́ nínú Jésù. Kó tó lè ṣẹ́ ogun ẹbọ, ogun ẹbọ lé, ogun orò lé, ogun òòṣà lé, wàá ní ìgbàgbọ́ nínú Jésù. Ìgbéyàwó rẹ, kó tó lè bọ́ lọ́wọ́ ogun ìjà, ogun ìdààmú, ogun àìgbọ́ra-ẹni-yé, wàá ní ìgbàgbọ́ nínú Jésù. Ìgbàlà tí Jésù mú wá ló ń so ènìyàn mọ́ àwọn ọmọ ìjọba Ọlọ́run. Ìgbàlà tí Jésù mú wá ló ń sọ ènìyàn di ọmọ ìjọba Ọlọ́run. Gbogbo èèyàn tó ń wá ṣọ́ọ̀ṣì kọ́ lọ́mọ ìjọba Ọlọ́run. Ẹ lè bá wà pálapàla, ránhùn ránhùn, játijàti, rédèrèdè lọ́wọ́ ọmọ ìjọba Ọlọ́run. Jésù ní ká máa wá ìjọba Ọlọ́run àti òdodo bẹ̀, gbogbo àwọn kan tó kù àfikún ni. Ọmọ ìjọba Ọlọ́run ló bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ọmọ ìjọba Ọlọ́run ló bọ́ lọ́wọ́ ogun ẹ̀ṣẹ̀. Ọmọ ìjọba Ọlọ́run ló ń bọ́ lọ́wọ́ ìṣòro ẹ̀ṣẹ̀. Ọmọ ìjọba Ọlọ́run ló ń bọ́ lọ́wọ́ ègún ìdílé, èpè ìdílé. Mo gbàdúrà fún ọ lónìí, wàá di ọmọ ìjọba Ọlọ́run. Ẹ̀sìn kò lè sọ ẹ́ di ọmọ ìjọba Ọlọ́run. Ẹ̀sìn go sọ pé òun fẹ́ kóyàn lọ ìjọba Ọlọ́run. Jẹ́ n sọ fún ẹ, ẹ̀sìn ìgbàgbọ́ láì nígbàlà kò lè mú ẹ dé ìjọba Ọlọ́run.
Ẹ̀sìn Mùsùlùmí kò lè mú ẹ déjọba Ọlọ́run. Ẹ̀sìn òòṣà kò lè mú ẹ déjọba Ọlọ́run. Ẹ̀sìn eégún bíbọ kò lè mú ẹ déjọba Ọlọ́run. Ẹ̀sìn orò bíbọ kò lè mú ẹ déjọba Ọlọ́run. Ẹ̀sìn Ọ̀ṣun kò lè mú ẹ déjọba Ọlọ́run. Ẹ̀sìn Àtìngà kò lè mú ẹ déjọba Ọlọ́run. Ẹ̀sìn òòṣà tánràn kò lè mú ẹ déjọba Ọlọ́run. Ẹ̀sìn òòṣàrà agbó tẹ̀ ń bọ nílùú yìí kò lè mú yín déjọba Ọlọ́run. Ẹ̀sìn àjẹ́ kò lè mú yín déjọba Ọlọ́run. Ẹ̀sìn gan ò sọ pé òun mọ ọ̀nà ìjọba Ọlọ́run. Ẹ̀sìn yàtọ̀ sí ìgbàlà. Ìgbàlà yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ̀sìn ló bayé jẹ́. Ẹ̀sìn ló dorí ayé kodò. Ẹ̀tàn ní ẹ̀sìn. Ẹ̀tàn, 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 ẹ̀tàn ní ẹ̀sìn. Àrékérekè ní ẹ̀sìn tó ń kó àwọn èèyàn lọ sí ọ̀run àpáàdì. Jésù ní gbòòrò ní ọ̀nà náà, oníbùsì lójú ọ̀nà náà tó lọ síbi ìparun. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ń gbà, ọ̀nà ẹ̀sìn. Jésù ní tóóró ní ọ̀nà náà, híhá ní ọ̀nà náà tó lọ síbi ìyè. Jésù ní díẹ̀ ni àwọn tó ń rìn. Ọ̀nà ìgbàlà kò fàyè gba ẹ̀ṣẹ̀. Ọ̀nà ìgbàlà kò fàyè gba pálapàla. Ọ̀nà ìgbàlà kò fàyè gba ránhunrànhun. Ọ̀nà ìgbàlà kò fàyè gba gbèrè. Ọ̀nà ìgbàlà kò fàyè gba ṣìnà. Ọ̀nà ìgbàlà kò fàyè gba ìjà láàrin lọ́kọ láyà. Ọ̀nà ìgbàlà kò fàyè gba òòṣà bíbọ. Ọ̀nà ìgbàlà kò fàyè gba oògùn ṣíṣe. Ọ̀nà ìgbàlà kò fàyè gba ẹgbẹ́kẹ́gbẹ́. Ọ̀nà ìgbàlà kò fàyè gba aṣọ burúkú. Ọ̀nà ìgbàlà kò fàyè gba orin kórin. Ọ̀nà ìgbàlà kò fàyè gba ijókíjó. Ọ̀nà ìgbàlà kò fàyè gba èké. Ọ̀nà ìgbàlà kò fàyè gba ọ̀tẹ̀. Jésù ní híhá ní ọ̀nà náà, tóóró sì ní ọ̀nà náà. Òun ní ọ̀nà tó lọ síbi ìyè. Èèyàn díẹ̀ ló ń gba ibẹ̀. Ẹ̀sìn yàtọ̀ sí gbàlà. Ẹ̀sìn ò lè ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Wọn bí ẹ̀sìn dá. Ẹ̀sìn kò lè ṣẹ́gun ẹ̀ṣẹ̀ kankan. Ẹ̀sìn òfin kò lè ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Ìgbàlà tí Jésù mú wá ló ń ṣẹ́ ogun gbogbo ẹ̀ṣẹ̀. Ẹ̀sìn kò lè ṣẹ́ ogun ègún ìdílé, orò ìdílé, èpè ìdílé, ègún ìlú, ègún ibiṣẹ́, ègún ìdílé ọkọ, ègún ìdílé aya, ègún àdúgbò tá à ń gbé. Ẹ̀sìn ò lè ṣẹ́ ogun yẹn. Ìgbàlà tí Jésù mú wá àti ẹ̀jẹ̀ Jésù nìkan ló lè ṣẹ́ gbogbo ogun ègún. Tó o bá tí ì nígbàlà, nígbàlà. Òun wá church, pásítọ̀ nìyẹn, akọrin nìyẹn, òṣìṣẹ́ nìyẹn nínú ìjọ. Ìyẹn ò sọ pé o ti nígbàlà. Tó o bá ń dẹ́ṣẹ̀, ẹlẹ́sìn ni ọ́. Ìwọ tó ń jalè, ẹlẹ́sìn ni ọ́. Ìwọ tó ń parọ́, ẹlẹ́sìn ni ọ́. Ìwọ ọkọ tó ń fi àjẹ ìyàwó ẹ̀, ẹlẹ́sìn ni ọ́. Ìwọ aya tó ń pọ́nkọ ẹ lójú, ẹlẹ́sìn ni ọ́. Ìwọ tó ń pèrè ní Kìrìsìtẹ́nì tó ṣe ń lọ sọ́dọ̀ wòlíì ọlọ́ṣẹ́, wòlíì olómi, lọ gba omi, lọ gbàdúrà, ẹlẹ́sìn ni ọ́. Jésù sọ̀rọ̀, Ó ní tí òpin bá ń súnmọ́ etílé, ó ní wòlíì èké púpọ̀ ni ó dìde. Ọlọ́run ní òun kọ́ lòun rán wọn níṣẹ́, wọ́n ń jẹ́ iṣẹ́ inú ara wọn. Jésù ní apanijẹ ìkòkò ni wọ́n, ò ní bọ́ sí wọn lọ́wọ́. Ogun tó máa gbé ẹ dé ọ̀dọ̀ àwọn ìkòkò, àwọn wòlíì ẹlẹ́sìn, àwọn pásítọ̀ ẹlẹ́sìn, àwọn ajínrere ẹlẹ́sìn, àwọn ìkòkò, àwọn ajẹnirun, ogun tó máa gbé ẹ lọ ọ̀dọ̀ wọn, lọ ìjọ wọn, kò ní dé báyìí ẹ̀. Ìwọ tó o fẹ́ lọ ọ̀dọ̀ wọn, o nílò ìgbàlà. Ìgbàlà yẹn ni Jésù mú wá. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ ti kọ ìgbàlà. Ọ̀nà ẹ̀sìn làwọn èèyàn ń gbà, nítorí pé ọ̀nà dídùn dídùn ní ẹ̀sìn. Ọ̀nà ìgbàlà, ọ̀nà òtítọ́ ọ̀rọ̀ ni. Ọ̀nà ìgbàlà, ọ̀nà ọ̀rọ̀ kíkorò ni tó ń ṣara ní oore. Ọ̀nà ẹ̀sìn, ọ̀nà ọ̀rọ̀ dídùn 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 dídùn, ọ̀nà orin dídùn dídùn, ọ̀nà ìlù dídùn dídùn, ọ̀nà ijó dídùn dídùn, ọ̀nà ìfẹ́ owó, ọ̀nà oògùn owó, ọ̀nà owó, ọ̀nà ariwo owó, ọ̀nà ariwo ọ̀tá, ọ̀nà ariwo ogun ní ọ̀nà ẹ̀sìn. Bó ṣe máa dá ẹ̀sìn mọ̀ nìyẹn. Ẹ̀sìn pariwo ìjọba Ọlọ́run, ogun ọ̀tá, ogun ọ̀tá, ogun ọ̀tá, ogun ayé, ogun ayé, ogun ayé, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ oyè, ọ̀rọ̀ oyè, ọ̀rọ̀ oyè ni wàá máa gbọ́ nínú ẹ̀sìn. Nínú ìgbàlà, ọ̀rọ̀ ìjọba Ọlọ́run, ọ̀rọ̀ ìtúsílẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀, ọ̀rọ̀ ìdáǹdè ni wàá máa gbọ́ nínú ìgbàlà. Ó gbàdúrà, wàá gbàgbàlà. Ìgbàlà ni Jésù mú wá. Ìgbàlà ní gbani. Matthew 1 verse 21. Yóò sì bí ọmọkùnrin kan. Jésù ní ìwọ pe orúkọ rẹ̀, nítorí òun ni ó gba àwa ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀sìn yàtọ̀ sí ìgbàlà. Ìgbàlà yàtọ̀ sí ẹ̀sìn. Ìgbàlà ló ń gba ènìyàn kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ìgbàlà ló ń fún ènìyàn ní ìṣẹ́gun lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tinú ẹ̀jẹ̀. Ìgbàlà á fún ẹ ní ìṣẹ́gun pátápátá. Tó bá ṣe ń bára ẹnu ẹ̀ṣẹ̀, ẹ̀sìn ló gbà, o ò tí ì gba ìgbàlà. Mo gbàdúrà, agbára ìgbàlà lónìí kó wọnú ayé ẹ lọ. Ìgbàlà yàtọ̀ sẹ́sìn. Ìgbàlà ló ń ṣẹ́ gbogbo ogun ẹ̀ṣẹ̀ nínú ayé èèyàn. Ah! Wàá bá ìgbàlà pàdé lónìí. Ìṣe àwọn àpọ́stélì 10 verse 43, orí 10 ẹsẹ̀ 43.
Òun ni gbogbo àwọn wòlíì ń jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ ni ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ṣẹ́yìn náà ti ń rí ìyàtọ̀ tó wà láàrin ìgbàlà àti ẹ̀sìn? Ó ń dùn Jésù lónìí pé ẹlẹ́sìn ló pọ̀ nínú ìjọ. Wo àtọdún tó ti fayé ẹ̀ fún Jésù tó o ti rí mukúrú ẹ̀mí agídí tí ń jẹ ẹ́ níyà. O ò tí ì rí mukúrú ẹ̀mí ìjà tí ń jẹ ẹ́ níyà. Ẹlẹ́sìn ni ọ́. O ò tí ì rí mukúrò ẹ̀mí irọ́ pípa tí ń jẹ ẹ́ níyà. Ẹlẹ́sìn ni ọ́. O ò tí ì rí mukúrò ẹ̀mí èké tí ń jẹ ọ́ níyà. Ẹlẹ́sìn ni ọ́. O ò tí ì rí mú kúrò lọ́wọ́ ẹ̀mí ìṣìnà tí ń jẹ ẹ́ níyà. Ẹlẹ́sìn ni ọ́. O ò tí ì rí mú kúrò lọ́wọ́ ẹ̀mí ojú kòkòrò tí ń ba yíyẹ jẹ́. Ẹlẹ́sìn ni ọ́. O ò tí ì rí mú kúrò ẹ̀ṣẹ̀ ọtí líle tó ń tú ẹ sí ìhòhò. Ẹlẹ́sìn ni ọ́. Ẹ̀sìn yàtọ̀ sí ìgbàlà. Tó o bá gba ìgbàlà, wàá rí ìmúkúrò ẹ̀ṣẹ̀, ìmúkúrò ogun, ìmúkúrò ègún, ìmúkúrò ìbànújẹ́, ìmúkúrò ìdààmú, ìmúkúrò ẹkún. Wàá rí ìmúkúrò yẹn. Inú ìgbàlà ni ènìyàn ti ń gba ìtúsílẹ̀ kúrò nínú ìdè, nínú gbogbo ìdè ẹ̀ṣẹ̀. Inú ìgbàlà lèèyàn ti ń di òmìnira. Inú ìgbàlà ni èèyàn ti ń gba ayọ̀ ayérayé. Inú ìgbàlà lórúkọ ènìyàn ti ń wọ ìjọba Ọlọ́run. Bí ó ti déjọba ọ̀run ló gbọ́kàn mi láyé. Bí ó ti déjọba ọ̀run ni mo ń rọ̀. Bí ó ti déjọba ọ̀run ló gbọ́kàn mi láyé. Bí ó ti déjọba ọ̀run ni mo ń rọ̀. Bíbélì ló sọ fún mi bíjọba ọ̀run ti rí. Bíbélì ló sọ fún mi péjọba ọ̀run dára. Bí ó ti déjọba ọ̀run ni mo ń rò. Bí ó ti mú mi ìyè ló gbọ́kàn mi láyé. Bí ó ti mú mi ìyè ni mo ń rọ̀. Bí ó ti mú mi ìyè ló gbọ́kàn mi láyé. Bí ó ti mú mi ìyè ni mo ń rọ̀. Bíbélì ló sọ fún mi bómi ìyè ti rí. Bíbélì ló sọ fún mi bómi ìyè dára. Bí ó ti mú mi ìyè ni mo ń rọ̀. Bí ó ti dáde ògo ló gbọ́kàn mi láyé. Bí ó ti dáde ògo ni mo ń rọ̀. Bí ó ti dáde ògo ló gbọ́kàn mi láyé. Bí ó ti dáde ògo ni mo ń rọ̀. Bíbélì ló sọ fún mi pàdé ògo ti rí. Bíbélì ló sọ fún mi pàdé ògo nẹ́wàá. Bí ó ti dáde ògo ni mo ń rò. Bí ó ti wọṣọ àlà ló gbọ́kàn mi láyé. Bí ó ti wọṣọ àlà ni mo ń rò. Bí ó ti wọṣọ àlà ló gbọ́kàn mi láyé. Bí ó ti wọṣọ àlà ni mo ń rò. Bíbélì ló sọ fún mi báṣọ àlà ti rí. Bíbélì ló sọ fún mi Pàṣọ àlà dára. Bí ó ti wọṣọ àlà ni mo ń rọ̀. Ó mo gbàdúrà, a níjọ pàdánù ayọ̀ ayérayé. Ogun tó máa gbé mi àti ẹ wọnú ìyà ayérayé, ìdààmú ayérayé, a kò ní jẹ́ ìpín wa. Èrè kí ni fẹ́nìyàn kọ́mọ èèyàn jèrè ayé kó sọ ẹ̀mí ẹ̀ nù? Bíbélì ní ọ̀nà kan wà tó dàbẹ́ kó dára lójú èèyàn, ṣùgbọ́n òpin ẹ̀ ìparun ni. Ọ̀nà ẹ̀ṣẹ̀ dùn, ọ̀nà àgbèrè dùn, ọ̀nà ṣìnà dùn, ọ̀nà òòṣà dùn, ọ̀nà fi ayé dùn, ṣùgbọ́n òpin ẹ̀ ìyà ayérayé, ìpọ́njú ayérayé, ogun ayérayé, ìdààmú ayérayé, ẹ̀sín ayérayé. Ah! Lórúkọ Jésù, ìyà ayérayé kò ní jẹ́ ìpín èmi àti rẹ̀. Ogun ayérayé kò ní jẹ́ ìpín èmi àti ẹ. Ìṣòro ayérayé kò ní jẹ́ ìpín èmi àti ẹ. Ẹkún ayérayé kò ní jẹ́ ìpín èmi àti ìwọ. Ìgbàlà yàtọ̀ sí ẹ̀sìn. Ìgbàlà ló ń dá èèyàn nídè kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ìgbàlà ló ń dá èèyàn nídè kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Ìgbàlà ló ń déèyàn nídè kúrò lọ́wọ́ agbára òṣàlé, òròlé, ẹ̀gún ilé. Gbọ́ lẹ́ẹ̀kan sí Ìṣe àwọn Àpọ́stélì orí 10 ẹsẹ̀ 43. Òun ní gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ ni ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò rí mú kúrò ẹ̀ṣẹ̀. Ìgbàgbọ́ nínú Jésù ló lè gbà ẹ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Pé bí o bá fẹnu ẹ jẹ́wọ́ Jésù ní Olúwa tó olùgbàlà, tó o sì gbà á gbọ́ ní ọkàn rẹ, a ó ṣe kíni? A ó gbà ọ́ là. Lónìí, gba Jésù gbọ́ kó yọ ẹ́ kó nu àjàgà ẹ̀sìn. Ẹ̀sìn ò lè gbẹ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀sìn yàtọ̀ sí gbàlà. Ó máa ń dùn mí lénìí tí n bá rí àwọn ènìyàn wọn ò mọ̀ yàtọ̀ ẹ̀sìn sí ìgbàlà, wọ́n fi ń wéra wọn. Lédì kan ni mo máa ń sọ fún pé aṣọ burúkú ò dáa, aṣọ burúkú ò dáa, ṣòkòtò pọ́ndì ò dáa. Tó bá ti kọjá wájú ilé iṣẹ́ wa láàárọ̀, láwa pọ́ndì, láwa tàdí sẹ́yìn báyìí, láwa máa rìn báyìí, láwa máa lọ báyìí. Èmi náà wá ti wàásù gbẹnu. Ṣòkòtò pọ́ndì ò dáa, kaba ìpọ́ndì ò dáa. Ó wá sọ ọjọ́ kan, ó ní sẹ́yìn nìkan ni Kìrìsìtẹ́nì ni, sẹ́yìn nìkan ni pásítọ̀ ni, ṣáwọn pásítọ̀ mi ò sí ní, ẹ̀yin nìkan lẹ́ máa pariwo skẹ́ẹ̀tì pọ́ndì ò dá, kábà pọ́ndì ò dá, tọ̀hún ò dá, tìyín ò dá, sẹ́yìn nìkan ni pásítọ̀ ni. Sọmọ tí náà máa ṣe bẹ́ẹ̀ ni. Rísì ni pé àwọn èèyàn ò mọ ìyàtọ̀ láàrin ìgbàlà àti ẹ̀sìn. Àwọn èèyàn ò mọ ìyàtọ̀ láàrin ìgbàlà àti ẹ̀sìn. Ẹ̀sìn kì í gba èèyàn lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Òun ló fà á tẹ́ bá dénú ìjọ àwọn ẹlẹ́sìn, èrò máa ń pọ̀, ó máa ń dùn ní yùngbà yùngbà. Ṣùgbọ́n ìgbàlà òun ló ń gbógun ti ẹ̀ṣẹ̀. Ìjọ ìgbàlà kì í kún. Tí ìjọ ìgbàlà bá ti ń kún, pásítọ̀ yẹn kó máa kíyèsára ẹ̀.
Àfàìmọ̀ nínú ẹ̀mí kó má jẹ́ pé òun náà ti padà sínú ẹ̀sìn nínú ẹ̀mí. Lórúkọ Jésù, ogun adánipadà sínú ẹ̀sìn, ogun yẹn ṣẹ́ lórí ayé ẹ̀. Nítorí pé ìgbàlà ló fẹ́ gbé wa déjọba Ọlọ́run. Ẹ̀sìn ò lè gbé wa déjọba Ọlọ́run. Wọ́n lè máa sọ fún ẹ pé kí ló tó ń lọ ṣọ́ọ̀ṣì? Sọ fún wọn pé ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì kan ló kàn, ìgbàlà ló fi ayé ẹ̀ fún. Tó bá ní kí ni ìgbàlà, wàá ní ìgbàlà ní ìdáǹdè kúrò nínú ẹ̀ṣẹ̀. Sọ fún wọn pé táwọn náà bá lè gba ìgbàlà, pé wọ́n máa gba ìdáǹdè kúrò nínú ẹ̀ṣẹ̀. Kò síwà pálapàla nínú ìgbàlà. Inú ẹ̀sìn lẹ ti fẹ́ rí ìwà ránhunrànhun játijáti. Lórúkọ Jésù, iyì ẹ máa ṣe. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́, ìgbàlà yàtọ̀ sí ẹ̀sìn, ẹ̀sìn yàtọ̀ sí ìgbàlà, wọ́n yàtọ̀ gédégbé. Jésù tiwa, ìgbàlà ló mú wá, kì í ṣe ẹ̀sìn. Lúùkù, ṣé o ti ṣe Lúùkù 1 verse 31. Lúùkù orí 1 ẹsẹ̀ 31 ṣe. Ṣàkíyèsí, ìwọ ò ní oyún nínú rẹ, ìwọ ó sì bí ọmọkùnrin kan, ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Sórí ìtumọ̀ orúkọ Jésù ní olùgbàlà. Ìtumọ̀ orúkọ Jésù ní ìdáǹdè kúrò nínú ẹ̀ṣẹ̀. Àwọn kan wọn lè pe orúkọ Jésù o. Kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ làwa pọ́ndì làwa tàdí sẹ́yìn báyìí.
Tó dàbí ti Jésù. Orúkọ
Làwa máa rìn báyìí.
Orúkọ tó jorúkọ lọ kò sí, kò sórúkọ tó dàbí ti Jésù. Tó dàbí ti bàbá. Orúkọ
Làwa máa lọ báyìí. Èmi náà wá ti wàásù gbẹnu.
Orúkọ Orúkọ
Ṣòkòtò pọ́ndì ò dáa. Kaba ìpọ́ndì ò dáa. Ìtumọ̀ orúkọ wọn kan wọn lè
orúkọ tó dàbí ti Jésù.
Jésù o.
Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti sórúkọ.
Kò
Orúkọ, orúkọ, orúkọ tó jorúkọ lọ kò sí o, kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó jorúkọ lọ kò sí o, kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó jorúkọ lọ.